Ọlọ́ládé ìyàwó Oyèdìran la rí láyé mọ́. Abiyamọ ti lọ, ìpàdé dọ̀run ká tó rí wọn. Kò sí kí méjì obì ní gbọ́mọ́ ikú dóró. Ọlọ́ládé lọ, ilẹ̀ jẹ́ èèyàn. Àṣebí kú ṣe é pààyàn rèé. Ìyá onímọ̀jèsí ọwọ́ adẹ́ta afẹ́pẹ̀tà àríkẹ́ sí mọ́. Abiyamọ ń ké sí ọmọ wọn, ọmọ ọ̀jẹ́ pé yeye. Àwọn ọmọ lóòkú fẹ́ rí yeye wọn, yeye ọ̀gbọ́ pè mọ́. Ṣé pé bá a bá ti kú làádèrè ojú lápò àrìnà kó dojú àlákèdè, ikú tó pa yín mọ́ dárò dárò. Òun lọ́mọ òdòdó ojú ẹkùn. Ṣé káre ní àwọn bàbá yín Sàbùràtù o? Ọlọ́ládé ọ̀dáhùn ni erin wá ṣubú kò lè dìde, ojú dáko. Ẹ̀yin ọmọ mọ̀mọ́ dànà, ọ̀dájú ní kú ilẹ̀ jẹ́ ẹ̀yàn. Ṣé pé bá a bá ń lọ síbi kíbi àdánilógún ọdún, Sàbùràtù mi ò torí ẹ mọ́ láyé. Èmi ò tiẹ̀ mọ̀ pé bá a bá tilẹ̀ ń ràjò, ó yẹ ká dání lọ́gbọ̀n oṣù. Ìyá onígbé iná lọ lókè èèpẹ̀ yìí, ọ̀ ń lọ kò dágbà kankan fún gbogbo wa. Ikú tó pa gbé ọ̀dájú aró ni wọ́n jẹ́. Ikú tó pa àwọn àlùkò lọ́wọ́ dá olóṣù lọ́nà. Àsìkò ìgbà tí ikú pa lékèlékè, gbogbo ẹni tó ń kun ẹfun lọ̀rọ̀ dùn wọnú egungun. Àbí amágbé gbogbo ọmọ lọ sílé Olúwa, abẹ̀bẹ̀ títí ikú ni ògbẹ́bẹ̀. Caring mother, beautiful, philanthropist, educated, religious, gorgeous, excellence, marvelous, creativity ni òdẹ kéré. Abiyamọ ni kì í jà kankan. Ojúlówó ó di gbére, ó di gbére. Àwa bí ọ ní tòótọ́, olú ọ̀hún tún wá fi ọ jù bẹ́ẹ̀ lọ. Ee, àyìnà kó dojú àlákèdè, ikú dóró ọ̀pá sábò rátù. Tó ṣe pé bí ọmọ bá ń sunkún lọ́wọ́, tó bá ń bẹ níbi àsìmọ́ gbọ́mọdé. Ọmọ amúdà paríko ọlọ́lọ́kẹ̀ ẹ̀pẹ̀ a ò torí wọn mọ́. Tó bá tún yá ikú àpèmí rẹ lọ́jọ́ kan. Ẹjẹ́ á máa rántí pé gbogbo ń tá a bá délé ayé bá gbogbo rẹ̀ ní pápá nìkan. Àwọn ọmọ mọ̀mọ́ dànà tá a bá sílé ẹ bá mi pò wọ́n sí gbàgede. Orí ń já mi jẹ fọnà jẹ́gbọ́n mo dé, mo fẹ́ kọrin ọdún àgbà tí mo dá dé orin ìsáwùjẹ. Ibà gàgà. Gbogbo olóyè olùgbò yín pátápátá kẹ́ ẹ̀ má fọjọ́ ọlọ́jọ́ bora. Èdùmàrè òní bí akábá wọn lókun àdánwò. Bàbá o, gbogbo yín náà pátápátá ńlá gbẹ̀yìn arúgbó wa. Ṣé pé níta adámáyé máa bá lé ayé lọ? Èdùmàrè wà wí fún apá nìkan ò ní kú. Ọjọ́ ní kú pa Jésù ló dé èròjà kan. Ìtọ́ lè mú kí kú pa Jésù Olùgbàlà lójúdé. Kótó ní wọ́n padà wá dídìde, ó ti dá mi lójú níta àbáwálé máa báyé lọ. Gbogbo ọmọ lóòkú bá a bá kírun wọn kò léèwọ̀. Adúpẹ́ lọ́wọ́ yín bá a ti ń kọrin wọ́n mú owó wá. Ṣé pé Ọlọ́ládé òkú ọlọ́sìnmiláyà olùgbàlà ni. Gbogbo èèyàn tó bá bímọ sílẹ̀ wọn ò kú rárá. Ẹ irú wọn ń bẹ lọ́jọ́ ayé gbogbo, ẹ̀mí wọn kò tán, ẹran ara lásán ló lọ lókè èèpẹ̀. Ọmọ olówó fújà, ọmọ àkìtì olú, mo mọlé bàbá rẹ. Tí mo bá ń bọ́ ní èrò ní tèmi káká lára yá mi. Gbogbo àwọn ọmọ olóòkú pátápátá wọ́n ṣègbẹ̀yìn fún yeye wọn, ó dùn púpọ̀. Ọmọ olówó fújà, ọmọ àkìtì olú, àwọn ọlọmọ agbógun yìnbọn ọdẹ nílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ àgbẹ̀dẹ àtètè tí jẹ́ ògúngbà yìí. Ọlọ́run tíwájú a máa jẹ́ ọlá sí lọ. Ṣèbí ọlá òní sí lọ lóde bàbá rẹ. Ee, Oyèdìran Ọlọ́ládé Sàfùràtù ọ̀yá wèrè kó tó kú, ọpẹ́ ní fún wáìlú lókè. Adúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ tí mo wọ́ ọpẹ́ wá.
Ìyá nìyẹn.
Mo fẹ́ gbà bí wọ́n gbé bí wọ́n lọ́mọ lọ ni. Àwọn gángan ní.
Ṣòkòtò tọ́mọ kó fi ń sọdún, ìyẹn ní bàbá rẹ̀ fi ń gbolẹ̀ lálàá oko. Sàfùràtù o, kí ẹrí mọ̀dà ó ṣe bẹ́ẹ̀, a ò rí wọn mọ́. Ìpàdé tó ní nílé Ẹ̀dùnmarè. Ọ̀làlẹ́wájú Awọ́mọ́dù ó ní ká kí gbogbo ẹgbẹ́ pọ́tà wá. Elelu Adéọlá Makọ́lì ó lé ẹṣin ẹkú àgọ́dìde. Àyìnlá sè náà ó ní akí girama Àyìnlá Àlíyà ó ní akí gbogbo èèyàn tọ́gbọ́tọ́ wá. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe dọ́ba òòyà òní yà yín, ẹ bá mi sàmì ọ̀rọ̀. Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ lé àwọn màmá tó kú, torí tí mo bá ń kó nínú yọ̀ ní tèmi kákàlára yá mi. Adéyẹmí dé ẹbọra tí wọ́n jáde mọ́rin, èmi lòdù àgbà tí mo dádé òní ìwùsáwùjẹ. Àwọn alámọ̀gbòrò dùn ṣèbẹ́ ẹ̀gbọ́n tí wọ́n ń wí. Ìyá Gbẹ̀ngàn lọ́lọ́kẹ́ ẹ̀pà yìí kó lú àwọn dẹlẹ̀ fún màmá tó kú. Àwa fẹ́ ọ ní tòótọ́, ó lú àwọn tó fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Iwájú tó dojúkọ ó kúkú ti dára, ẹ̀yìn tó fi sílẹ̀ ò ní bàjẹ́, kó lu gbogbo ọmọ rẹ̀ lókè pẹ̀. Ọyá nítorí Safurat Ọlọ́ládé Oyèdìran. Nítorí Safurat Oyèdìran kò kì í já, kò kì í bínú, jẹ́jẹ́ nílọ, kì í fàjọgbọ̀n. Ọ̀jọ̀gbọ́n ni ó sì tún kàwé, ọ̀tẹ̀ pamọ́sẹ̀ rẹ̀ nílànà Olúwa, kì í mọtí, kì í mugbó, kì í kọkùnrin kiri. Kékeré ló ti tapamọ́ sí Olúwa, ẹni àmì òróró ní bí wọn ọ̀bá mọ̀. Àwọn ọlọ́mọ àgbẹ̀dẹ àtẹ̀tẹ̀ kan tí jẹ́ ògùn gbà yìí, tiwájú a máa jẹ́ ọlá sí lọ inú ilé àwọn bàbá yín. Èmi máa ń tọ́pọ̀ tó wọ́n joyè lágbẹ̀dẹ, ọmọ wú joyè lágbẹ̀dẹ, ẹ̀músẹ́kẹ́lẹ́ joyè lágbẹ̀dẹ, àtẹ̀wùdì fákàbìkì tí ń bẹ lọ́kùnrin tirẹ̀. Gbogbo yín pátá ẹ ṣe kẹ́ ẹ mọ́ tọrọ jẹ. Àkọ́bí mọ̀mọ́ dànà àbí òsínlé? Àkọ́bí mọ̀mọ́ dànà tó bá ń bẹ nílé ẹni ọmọ àbọ̀ ní gbàgede. Ẹ jẹ́ kí n súnmọ́ gbogbo olórí tí ń bẹ níbí. Ẹ sí ní pèdè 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 pèdè. Ọwọ́ anìkẹ́lẹ́dẹ́ ọwọ́ àpèdè rẹ̀ sọ́bẹ̀ elédè pé Adéyẹmí máa ń bínú kọrin tó bá yẹ ti ká dáńsíá. Àwọn èèyàn yìí tó fi swaga jẹ́ wí jinlẹ̀. Mo kékeré, mo kọ́ dúdú, mo kékeré, mo kó lómi, mo ké dúdú, mo ké pupa, mo kọ̀ọ̀kan bọ̀ ọ̀pọ̀ àkàbí ọmọ yọkùn lábà. Ọlọ́lọ́run ìbẹ̀rù òsì apá ọ̀tún Elédùmarè kan ló ti lọ jọba. Èdùmàrè kó forí jì wọ́n, ikú tó pa yí mọ́ dárò dárò. Kò sẹ́ni tí kò lè pa. Kò sẹ́ni tí kò lè pa. Ta ni kò lè bẹ̀ lọ́wọ́ ẹ̀? Ẹnu tó fi ń jẹ yán, tó fi ń jẹ tọ́kí, ó ní ká pátíkì má pàgùtàn, má pé wúrẹ́ má lọ rè pàgò. Sọ́ọ̀mù yìí pé tó bá yá ikú apalúwa rẹ̀ káyìn ni. Gbogbo tá a dá máyé máa báyé lọ. Ẹ rí àfìgbà tí kú pa Jésù ló dèrò jà tán. Àní ìtọ́ mú kíkú pa Jésù Olùgbàlà lójúdé ẹ kó tó padà wá jí dìde, ó dá mi lójú gbogbo tá a dá máyé máa báyé lọ àlùlà.